This is the justice that we are talking about. Conscience. Conscience. As long as you have it and it is not dead, it will prompt you, it will prick you to rise up to do the needful. A lot of us have asked, is it that Mohbad's brother, Adura, does not have a clue, evidence, either audio or visual? What exactly is the promise that was given to Adura? Why is it that he has kept his mouth so sealed without thinking of the consequences of it? After all, the child that they are supposed to use as a means of fleecing, as a means of stealing, as a means of harvesting what they did not sow. That child, from what we heard, is not for Mohbad. Now, ladies and gentlemen, everyone is scuttling here and there for what to gain and get before the end of the year. I mean, they know that this journey of justice for Mohbad, there is no way for them to make anything out of it. They cannot make money anymore. You'll be shocked. You will be shocked. This is deep. Adura finally has decided to play ball. Adura finally has decided to release evidence that we have been waiting for. In fact, Yomi Fabiyi and his own team had promised CCTV, and they pressed and pushed. You'll be shocked. In fact, I want you guys to pay attention to it yourself. Adura decided to release evidence, video evidence of what transpired, how Wunmi pushed Mohbad from the staircase. They had a fight. They had a fight. After that show that Mohbad went to, a fight occurred. Apart from the one inside of the car when they were coming back, the SUV, they had a fight. And what happened is beyond human imagination. What is this that prompted Adura? Like I said, monetary reasons. All the promises that has been offered, given to him, none of it is coming to pass. Because his family is a family of greedy people, they decided within themselves to just grab, pick, take, grab, and pick. Now, can you imagine that Adura is ready to release Adura, releasing information, releasing evidence of the demise of his brother for money? It doesn't matter. The thing is this, Adura locked up. Yes, crying profusely. Same as one other guy, inconsequential. I think his name is Damola or something. Locked up, crying profusely. This is a game changer. We are heading towards a new direction. Even though some people might be like, they act into the phone of this, they act. The most important thing is justice. Let's get right into it.
Kò ní information kankan. Ó kàn gbọ́ pé leave that place. Ó kàn gbọ́ díẹ̀ ni. Bó ṣe gbọ́ information yẹn báyìí, ó wá wò pé, ah, jẹ́ kí n fi information yìí parọ́ mọ́ Kàrímọ́ àti Yọ̀mí pé wọn ò ní CCTV lọ́wọ́, torí wọn ò ní CCTV, wọ́n wá fẹ́ lọ parọ́ mọ́ Àdúrà láti gba fídíò. Nǹkan tí Bukky ń try láti sọ fún yín ni pé fídíò ọwọ́ Àdúrà tí impersonator yìí tó jẹ́ Dàmọ́lá fẹ́ fún wa làwa fẹ́ gbé wá fẹ̀yìn public. Ṣóyè yìí kan tí mo sọ? Gratitude, she's not stammering. Ó dẹ̀ padà lọ bọ̀ wá fún wa fídíò yẹn làwa fẹ́ gbé wá fún yín. Nǹkan tí fi nǹkan ó gbọ́ nípa ọ̀rọ̀ yẹn, ó possible káwọn kan ti yàn létí ẹ̀ pé wọ́n ti arrest àwọn kan ṣe get. So ó wá bó ṣe gbọ́ báyìí, bó ṣe wò pé, ah, jẹ́ kí n fọ opportunity yìí kí n fi ruin ní Kàrímọ́ àti Yọ̀mí. Kò tí ì yẹ kó Bukky ṣé kò tí ì yẹ ni pé The more you keep coming for me, the more tọ́lọ́run dẹ̀ máa máa ṣẹ́gun ẹ̀, tó máa máa ba yí ẹ̀ jẹ́. Ó tí rí kò tí obvious sí ẹ. Mò ń bọ̀ wá fi tó kù wọ̀nyí o. Jí tán bá gùnkè wá, ó máa tún dùn lẹ́nu bọ̀dá Yomi dáadáa. Tún rò báyìí, ẹ jẹ́ ká tún rò ọ̀rọ̀ yẹn báyìí. Ó possible ẹni tí Bukky Jesse ń ṣiṣẹ́ fún, káwọn ọmọ yẹn ti sọ fún pé àwọn ti bá Yomi sọ̀rọ̀, ṣóyè yín, so that táwa bá wá eventually jáde pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, Bukky wá fẹ́ yí mọ́ wa lẹ́sẹ̀ pé àwa la kọ́kọ́ lọ bá àwọn ọmọ yẹn. Kò yé yín nǹkan tí mò ń sọ? Kò yé yín nǹkan tí mò ń sọ? Àwọn ọmọ yẹn ti jẹ́ kí Bukky mọ̀ pé Mr àwọn ti bá Mr Yomi chat, ṣe get? So káwa tó wá jáde pé nǹkan báyìí ṣẹlẹ̀, Bukky wá fẹ́ wé mọ́ àwa lẹ́sẹ̀, òun àti paymaster ẹ̀, ṣóyè yín? Òun àti paymaster ẹ̀, wọ́n fẹ́ àìtètè mólè, olè fẹ́ mú olóko. It was not old message. It was not an old message. Màá ṣó ẹ jẹ́ kílẹ̀ mọ́ gbogbo evidence bí Dàmọ́lá ṣe wà ní detention, màá ṣó ẹ̀ fún yín. Bukky ò ní jẹun ọmọ tó máa fi jáde láyé, àdàbí tó bá jẹ́ pé rọ́là ń pamọ́ ẹ̀. Bukky, ó máa ṣẹ̀sín jáde lórí social media, ìwà ṣẹ̀sín, gbogbo owó tó bá gbà ń bẹ̀, ó máa fi wọ àìsàn ní, àdàbí tó bá jẹ́ irọ́ ni ọ̀rọ̀ yìí, tí ó bá ń ṣe pé Dàmọ́lá ló impersonate Darosha ẹ̀ àdúrà.
Pancake.
Dàmọ́lá ti jẹ́wọ́ o, ó wà ní detention, ó ti jẹ́wọ́. Àdúrà dẹ̀ ti kọ statement. Àdúrà ń ké ni, àdúrà ń ké ni. Látàná lọmọ yẹn ti ń ké pé òun tó jẹ́ òun ò tiẹ̀ fọ́rọ̀ òun lórí mídíà.
I want the pancake.
Àdúrà ń ké ni. Gbogbo wọn ló wà station pé ṣé òun ló yẹ kí ìwé eléyìí tí wàá ṣẹlẹ̀ sí. Àdúrà ń ké ni. Ẹ jẹ́ kí n dá àwọn ọmọ yìí lóhùn kí wàá fi tó kù wọ̀nyí. Ọlọ́run, ẹ má bẹ bàbá Mohbad mọ́ kó fi Bukky lẹ̀. Ẹ jẹ́ má bẹ bàbá mọ́ kó fi Bukky lẹ̀. Àtòrí àtọrun bàbá, ẹ jẹ́ kó jẹ́ Bukky. Ẹ má bẹ bàbá Mohbad, ẹ má kánú bàbá Mohbad kó fi Bukky lẹ̀. Ẹ fi wọ́n lẹ̀ kán sopọ̀ pẹ̀lú Bukky.
Mommy.
À ń pè é, à ń sà, ẹ sọ pé ẹ mẹ́ni tó kú. Gbà pé òun ti lulẹ̀, òun ṣe so. Mo máa kó sísá tẹ́ni, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n ẹ jọ torí ọlọ́, ẹ jẹ́ kí n sáré fún bọ̀, torí pé o lulẹ̀, o ò fẹ́ gbà pé o lulẹ̀. Mi ì dẹ̀ lépa ẹ, mi ì lépa ẹ, òun lépa mi, and I'm not surprised. Èmi ni mò ń dín yín lọ́wọ́. So paymaster yín ó ní kẹ́ shut me down, kẹ́ shut me up, àbí bẹ́ẹ̀ kọ́? Now ó yẹ jẹ́ kí n lo back camera. Ṣe bó clear báyìí àbí ó clear? So ó wá ní bọ̀dá Yomi wá ní or any other, ṣé àwọn kó ti sọ goodbye fún wa. Ìgbà tó béèrè náírà account ẹ̀, ṣóye yín? Ìgbà tó ní, "I don't have this Bitcoin idea and no one to help, send your naira account." Ó ní, "Make we forget about it, abeg, goodbye." Bọ̀dá Yomi wá ní, "Or any other person's account, but give me few minutes to search for Bitcoin. But you send clue, you have the material though CCTV." Ẹ wo ibi tó tá a ti sọ fún pé gbogbo bó ṣe ń ba chat, mo mọ̀ ń pa ẹ̀ o. Ẹ wo ibi tá a ti sọ fún pé, "Though CCTV we are working on, we also reveal more. The CCTV we are working on, we also reveal more. You doing this will give you an edge and serious advantage. I as an activist can help you. I can save you and you still make money. I am not a rat." That means pé mi ò ní sọ síta. Ṣóye yín? Ẹ ka last part yìí, ẹ kà á. Ṣó ti yé yín? Ṣé ti kà á? Though CCTV that we are working on, we also reveal more.
Even though you give us the footage, the CCTV, oya ibo wá ní àti ṣe rí ibi pàtì yìí, èmi ni mo ní kí bọ̀dá Yomi sọ bẹ́ẹ̀ fún. Ọlọ́run ló ní pé a sọ nǹkan yìí fún ọmọ yẹn. Now, ibo wá ní a ti gbójúlé fídíò tó jẹ́ pàwọ́ la ní? Ṣé àwa tá a sọ pé kó lọ gún, àwa tí Bukky Jesse sọ pé a lọ sọ fún wọn kán hack fóònù Àdúrà, ṣáwa náà la tún máa sọ fún impersonator yìí tó jẹ́ Dàmọ́lá pé though CCTV that we are working on will also reveal more. You doing this will give you an edge and serious advantage. I, as an activist, can help you and can save you and you still make money. I'm not a rat. Ṣé ti rí last conversation yẹn? And when was that? That was 9:51 p.m. Nigeria time, almost 10 p.m. Èmi àti Yomi, ṣé èmi àti Yomi là ń chat? Ta ló ní àkáǹtì yìí? Ta ló ní kíní? Ta ló ní kíní yìí? Tó ta ló ní? Ta ló ní Àdúrà yìí? Ta ló ní? Yomi can save himself. That's why I told you he will come up and talk. You know when you know Mr. Yomi is even good at analysing. Ẹ jẹ́ kí bọ̀dá yẹn jí, bóyá ti sùn. Ó yá, ǹgbà tán wá sọ bẹ́ẹ̀ tán, ṣóyè yín, ó wá send three voice, mi ní play voice yẹn fún yín. Ó wá send 3 second voice sí wa. Ṣóyè yín, 3 second, 3 seconds voice note àṣànà, ó send ẹ̀ sí wa. Bukky, ó lè ní kó send ẹ̀ sí wọn náà kó play ẹ̀ o. Ṣóyè ẹ, ó wá send ẹ̀ sí wa. Ó wá blur ojú ẹ̀, but voice yẹn dún. Àwa insist pé no, is either you send 30 seconds video or 1 minute video ká tó send any kọ́bọ̀ sí ẹ. As a matter of fact, kí ló dé tí máa play ẹ̀? Ó fi sẹ́nu ní àbò ló wá. As a matter of fact, èmi ni mo insist. Màá sọ bí tí mo ti insist fún bọ̀dá Yomi pé please don't be too desperate. Òun ló send 3 seconds sí wa. Àwa wá sọ fún pé no, 30 seconds la fẹ́, at least 30 seconds or 1 minute video. Ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ká tó send any dime sí ẹ. Èmi ni mo wá ń sọ, tó bá tún sọ play it, máa block ẹ. David, I will block, let me block you now. Round later, ìyẹn ní 5:41 p.m. Ṣé mo ké screenshot ní gbogbo ẹ̀ tẹ̀léra wọn ni. Ayé ẹ̀ ń já bó ṣe. Mo wá tún béèrè ní 5:42 pé any response? Clearer video. Ó wá ní I go send it when I see 500K advance. When you are ready, make I know. Ṣó ti yé yín? Screenshot nìyẹn o. Ẹ lẹ́yìn screenshot yẹn wá wò mí. Ah, mi fẹ́, mo ń wà láti wà careful. Lẹ́yìn screenshot yẹn mo wá ní please kindly insist he send it same way he is insisting. Ignore him, don't chat him again. Èmi ni mo sọ fún bọ̀dà Yomi yẹn o. Please kindly insist he send it the same way he is insisting. Ignore him, don't chat him again. Bọ̀dà Yomi wá ní he will if he has it. If I, ah, wọ́n ti flag mi, wọ́n dẹ̀ ń flag mi. Ṣé ẹ ṣì ń gbọ́ mi ṣá? Ẹ kọ yes tẹ bá ṣì ń gbọ́ mi. TikTok ní Yomi wá ní he will send it if he has it. If I don't respond again, cause he will want to get money. Mo wá response sí nǹkan tí bọ̀dà Yomi sọ pé now you get it. Mo wá sọ fún bọ̀dà Yomi pé it may be tempting, but hold on, don't chat him again if he didn't send it.
Mo ń sọ fún bọ̀dá Yomi pé ó máa wù yín, ó máa wà tempting pé bí kò ti send ẹ̀, kò ti send ẹ̀ sí, but ṣé ti rí mi tí mo ti sọ pé it may be tempting, but hold on, don't chat him again if he didn't send it, so that we don't look desperate. Ṣe get? Do you have Adura's number? Ṣóyè yín? Do you have Adura's number? Mo ní no. Ṣé ti rí ibi tí mo ti sọ no? Do you have Adura's number? Ṣé ti rí ibi tí mo ti sọ no? Please say yes. Ẹ ti rí i. Because he wanted to call Adura and confirm pé ṣé òun ni ẹni tó ń bá àwọn chat. Nìyẹn o, but màá máa gbé yín débẹ̀ lọ́la. Tó bá tún ṣe jẹ́, màá máa jẹ́, màá máa update yín lórí ọ̀rọ̀. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú CCTV o. Bukky ló má jọ̀rọ̀ CCTV mọ́ o láti degrade mi àti bọ̀dá Yomi. Ṣòye yín? Bukky ni o, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ CCTV. CCTV wà láyé tiẹ̀, à ń sọ̀rọ̀ CCTV lọ́wọ́. Ẹ má mi kàn, kò sí nǹkan kan ò ṣe CCTV. Orí ò fọ́ CCTV, ẹ̀dọ̀ ò dùn CCTV. Bukky ló wé ọ̀rọ̀ impersonation Dàmọ́lá tó impersonate Àdúrà ló wé mọ́ ọ̀rọ̀ CCTV kẹ́ ẹ lè hate àwa. Ṣe get? Now, Àdúrà, gbogbo ibi tọ́mọ aráyé ti fi ẹnu bà ẹ́ jẹ́ dé ní agbára Ọlọ́run, gbogbo ibi tó ti sọ̀rọ̀ òdì sí orúkọ ẹ, Àdúrà ọmọ Alọ́ba, ayé á yí orúkọ ẹ padà, á sọ di ọ̀tun. Òkìkí ẹ á kàn fáyé rí ní ti dáadáa, kò ń ṣe ní ti olè, ní ti nǹkan burúkú. Gbogbo nǹkan tẹ́gbọ́n ẹ ò dúró ṣe, tó o bá mọwọ́ tó o mẹsẹ̀ nínú ọ̀rọ̀ kú ẹ̀gbọ́n ẹ, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n fẹ́ máa gbowó pé fídíò kan wà níbi tí Wùnmí ti ti Mohbad ṣubú. Ṣe get? Ta ló máa gbọ́ pé Àdúrà, real account Àdúrà, wọ́n fi chat èèyàn tẹ́niyàn ò ní, tí ò ní play along, tẹ́niyàn ò ní fún wọn láttention ẹ́? Wọ́n ti gbowó lọ́wọ́ àwọn èèyàn o. Àwa, èmi gan ni mo pẹ̀lú ẹni tó ń sọ fún bọ̀dá Yomi pé sẹ́ẹ̀ ẹ má fún lówó. It might be tempting, ó máa ṣe yín bíi pé kẹ́ ẹ ti sáré sanwó yẹn kó lè fún yín fídíò. Bọ̀dá Yomi, ẹ má fún ẹni yìí lówó sẹ́. Mo sọ fún bọ̀dá Yomi, mo ní this is a military personnel tó ń bá yín sọ̀rọ̀. Ẹ má rí mi as Mummy J right now, ẹ rí mi bíi pé agbófinró ló ń bá yín sọ̀rọ̀. Mo pé bọ̀dá Yomi lè ṣe. Mo ní don't be tempted, don't send any money. This person is desperate. You don't have to look desperate lójú ẹni yẹn náà. Ìwọ náà, ṣó o máa ń sùn, ṣó kì í ṣe prayer ni? Ó dàpọ̀ ọmọ ológo nìwọ náà, ṣùgbọ́n máa gbàdúrà pé ògo ẹ tó fẹ́ tàn fáyé rí kó tàn ní dáadáa, kó má tàn ní taburú. Kọ́mọ aráyé mú ẹ sí dáadáa, kó má mú ẹ sí dàkejì.
Well, you heard it all. It's a serious matter. It's a serious matter. It's a serious issue. They have made this Justice for Mohbad thing become a joke and a comedy. May we not come from a family that will not pay attention to us, and may we also not become deaf and dumb. May we not be that kind of person that does not listen. May we not be that kind of person that does not hearken to caution. If Mohbad had listened, he would not be where he is, and his family also, they did not also pay attention. And they said they did what they could do, they did what they can do, but it seems since father and mother are not focusing on the same direction, they could not unify their efforts in saving that they said God had placed in their family to take them out of poverty and, of course, to fulfill purpose. Adura, Adura, the talk is not clear. They said, oh, it was act, it was not act. According to what we saw, you saw Karimo showing us evidence of conversation between Adura and Yomi Fabiyi, allegedly Adura. And they said the account is for real, this is for that, that is for this. The conversation bordered on money, half a million naira now for certain seconds of video to be sent. It shows that these people have certain info with them. There are certain things that they are aware of. There are certain things they are aware of. They are just playing games. MOHBAD surrounded himself, and these things often happen when you are a person of glory and destiny. You always have terrible people around you, unless somehow you have been able to filter these things. These things are like that. These things are always like that. If you are a deaf and dumb person, it will always happen to you that way. If you're a deaf and a dumb person, you are deaf, you don't listen to advice, you don't listen to good suggestion, you don't listen. Right now, it seems Karimo is sort of rattled up and she's like, oh, Bukky Jesse, Bukky Jesse, Bukky Jesse, Bukky Jesse. Because Bukky Jesse put up an update to mock them, saying that these guys have no access to any CCTV. What they are doing is to find ways of paying one person or the other. And to me, I'm wondering who is really looking or seeking for justice. I don't really know. It is kind of unclear to me at this time, at this moment. Who is seeking for justice? Why is it that someone wants to show that the other person is not seeking for justice? Like these guys, I know that it could be from a place of protection. Let me protect people. We don't want certain people to make people believe that there is something whereas there is nothing. We don't want them to fleece anyone with some lies. There is CCTV here and there. Well, Karimo is livid, saying it seems Bukky Jesse is hellbound on making sure that she destroys their image and makes them redundant, like they don't exist anymore. And she's saying, no, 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 no. I'm going to press, I'm going to push, I'm going to do all that I can to make sure that this does not happen. Whatever it is that I can do on this journey of justice, I will do. I will attain, I will achieve, I will press, I will push, I will whatever. With Yomi Fabiyi, we will do what we need to do. For me, whatever it is anyone wants to do, we need justice for MOHBAD ASAP. If that CCTV is the way out, get the CCTV. Whatever way, whatever way. But the truth of the matter is that if Yomi Fabiyi already had access to the CCTV, they said they are working on it. If you already had access to that CCTV, I don't think, well, it could also be relevant because all lead is a lead. But it will be stupid of anyone to want to kind of pay ahead for an information that you have not even gotten a glimpse of. You will not want to kind of do that. At least let me get a glimpse. I want to see a glimpse. If you are going to blur it, blur. I want to see a glimpse of something, not just a 3-second and not even up to a 30-second or a 1 minute video that we can piece together and get something from. So mocking each other is not the way to go on this matter. For me, that's childishness. That is whatever. And if donation was not part of this, I doubt that certain people want to go all the way. But because donation, oh, we need 3.5 million naira to get this. We need this X and Y, Z amount of money to get that. Where are you getting it from? Where are you getting it from? All of those things call for concerns too, because you might end up giving 3 point something million, and they might even say that's a start. Let's start with 3.5 million. Then they will say, ladies and gentlemen, we've gotten to a point where we cannot say no. We've gotten the whole thing. This is how the money went. Now we need 8 million naira or 10 million naira for us to now get it. They said everything is 13.5 million. What we have been waiting for all these years. Donate, donate so that we can get this CCTV. Then all of a sudden, the story that touches the heart, they will say that they have paid one person that was supposed to give the CCTV. Then they will show a picture or a video of someone and they say they are going to press and push on this matter. Drama like what we watch on TV. These are some of the things some people are looking at. But the reason why things are this way is because the police that are supposed to do the needful are unwilling. These guys don't care about you. It's not today that you want to start knowing what Nigeria is. This issue of MOHBAD is not something that started today. This is something that has existed long time. This is something that has existed, just that the demise of MOHBAD brought it to fore, brought it out to your consciousness, not your subconscious anymore.
Brings it down to your face, like, look what happened to this guy. Imagine with the public interested in it. What about you? If the public is not interested in you, or public is not even looking at anything around you, it means that whatever it is that happens to anyone, that's the end of it. That's the end of it. That is the end of it. I don't know what you guys think of this matter. It's a serious issue. It's not a joke. It's a serious issue. Let us see how they will end up with it. Whoever it is that has footages and refuses to drop it, well, they will live with the consequences of their actions.